Sọ it's a joyful day. You're joyful today, oh, it's a birthday. Ọládìméjì ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Today it's your birthday. Ó dáká má ka ọjọ́ orí wa, ìrántí pa ti súnmọ́ pa àgbà káyìn alára àgbà ìdálóra ayọ́mọ Kẹ́hìndé jìrẹ́ tó mú ọwà tó wọ ọjà gbangba. Ìwà láyé ra gbáradà òde ká ṣàmàdúpẹ́ kò yàrá òkú ṣe Ọlọ́run ọba. Ilé ọlọ́jọ́ ìbí òní, ọjọ́ ayọ̀ rẹ̀ lè ń jẹ́. Ọmọ Kẹ́hìndé jìrẹ́, mo bá Ọ̀yọ́ kó rọ́dún tuntun. Amúdáwà ṣùkúra, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ ó tún jọpẹ́ lọ. Kó bá olórí àìsàn rárá, Kristi ìrẹ̀ṣẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n ló ti bá ọ. Alọ́jọ́ ayọ̀ rẹ̀ lè ní jẹ́sẹ̀. Àyájọ́ tàbí ọ̀nà ni, àyájọ́ tàbólú ọmọ lè ní jẹ́. Yeah. Today it's a joyful day, happy day, it's a joyful day. It's a birthday, Ọládìméjì ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n. Today it's a birthday. Ilé Ọládìméjì èjì rárá ìṣòkùn níwí lójú orogún. Ọmọ Kẹ́hìndé ọba mọ́wọlé alákìsà lónìí ó wá sálákìsà lónígbà aṣọ. Ọmọ Kẹ́hìndé mo bá ròde. Àlọ́ lọ́jọ́ ibi òní mo bá ròde òkú kí dáadáa ni. Ọmọ Kẹ́hìndé mo bá ròde.
Ìrẹ́ ni mo bá ròde.
Wí láti ọba ọmọ.
Ìrẹ́ ni mo bá ròde.
Ara sókàrọ̀ mọ̀ sí.
Ìrẹ́ ni mo bá ròde.
Ìjọ fún ní lójú orogún.
Ìrẹ́ ni mo bá ròde.
Èjì ìwọ̀rọ̀ lójú yàrá ẹ̀.
Ìrẹ́ ni mo bá ròde.
Bóyá ọkùnrin bá òdélé.
Ìrẹ́ ni mo bá ròde.
Kí mi kí padà lẹ́yìn rẹ̀.
Ìrẹ́ ni mo bá ròde.
Dé fún mi lẹ́kùn.
Ìrẹ́ ni mo bá ròde.
Ọkùn dẹ̀dẹ̀ tẹ́rútẹ́rú.
Ìrẹ́ ni mo bá ròde.
Èjì rẹ̀ wọlé alákìsà.
Ìrẹ́ ni mo bá ròde.
Ọ̀gbọ́n alákìsà tó nígbà.
Ìrẹ́ ni mo bá ròde.
Àtètèjọ́ nílẹ̀ gbalẹ̀ o.
Ìrẹ́ ni mo bá ròde.
Ẹ̀dàgbà rígi rètèrètè.
Ìrẹ́ ni mo bá ròde.
Ọmọ kan ìdè mo bá ròde.
Ìrẹ́ ni mo bá ròde.
Ìrẹ́ ni mo bá ròde ooo. Ẹ wálé. Ṣèbí gbẹ̀yìn ni bàbá tó bí ọlọ́mọ. Ìmọ̀ ṣáà níyà tó bí ọlọ́mọ nílùú Ẹ̀gbá alábẹ́òkúta. Ẹ̀yin lọ́mọ Ẹ̀gbá Lísàbí àgbògbà kàlà ọmọ erin jogún ọ̀la. Àrídìí ògo lójú ogun. Ọmọ ẹdúdó sì ń lépa tó wá ló mọ bẹ́ẹ̀ sí rárá. Ẹ̀yin lọ́ máa jó gbẹrú máa jó pẹ́kọ̀ ló ń pè mú kí ọ dáadáa. Ẹ̀rú ní sinmi, ẹ̀kọ́ dẹ̀ ní sinmi. Kò sóhun tán ṣe ní Mẹ́ka tẹ́kí ṣe nílùú Ẹ̀gbá. Wọ́n mú sẹ́hùn sẹ́hùn, ẹ̀yin mò mi odò kúrú. Wọ́n ń ká ràfà, ẹ̀yin gòkè Olúmọ o. Nígbà ọdún ọdún kan máa ti dájú fún ọ lónìí wà ní báwọn fọdún lè ṣàṣemọ́ wa tó bọ́ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Yíyẹ lọ́túnrẹ́ ló sá máa bá ọpẹ́ lónìí o, tọrọ ọjà yọrẹ lè ní jẹ́ abá ọ̀kàlẹ̀ lọ́lọ́ olólùmọ̀ wà ní báwọn fọdún lè ṣàṣemọ́ ni. Ọmọ Kẹ́hìndé Ọládìméjì máa gbọ́ o. It's your birthday.
Yemi Adeye on the mix.